Kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ náà lọ́mọdélé wa láàárọ̀ yìí. Mo kí gbogbo yín, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Bákan náà ni mò ń kí yín kú ìsinmi òní, ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Òní lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án. Ẹ jẹ́ ká máa kíra wa happy new month. Oṣù yìí, oṣù àánú, oṣù ìgbéga, oṣù ìsọdọ̀tun, oṣù àlàáfíà, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ tèmi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹkún ní satọ́kùn fún kun. Ọ̀rọ̀ kan tí ń bẹ tí ń jà nílẹ̀ ràn yìí lórí ọ̀rọ̀ arábìnrin Amaka Patience, arábìnrin tó ní káwọn ẹ̀yà ẹ̀gbọ́n ọmọ fáwọn ọmọ Yorùbá ní májèlé jẹ lórílẹ̀‐èdè Canada. Òun náà ni à ń gbé pò yẹnu láti bí ọjọ́ bíi mélòó kan wá. Tẹ́ bá wò ó, oríṣiríṣi àhesọ̀rọ̀ ní ṣẹlẹ̀. Àwọn èèyàn kan ní torí pé ó ti níwèé ìgbélùú lórílẹ̀‐èdè Canada, kò sí nǹkan tíjọba orílẹ̀‐èdè Canada fẹ́ ṣe fún un. But unfortunately, ọ̀rọ̀ tó sojú ìlú kò farasin. Nǹkan tí wọ́n ń pè ní violence tàbí inciting violence, ó jẹ́ case tí kò sórílẹ̀‐èdè tó lè fi mọ́ra, kò sórílẹ̀‐èdè tó lè gbójú kúrò níbẹ̀, kò sórílẹ̀‐èdè tí ò ní gbé ìgbésẹ̀ nípa rẹ̀. And particularly, oríṣiríṣi nǹkan lọ́rọ̀ mọ́, because arábìnrin ọ̀hún, ńgbà tí mo ṣèwádìí ẹ̀ dáadáa, mo rí i pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn vulnerables lórílẹ̀‐èdè Canada ni. Àwọn wo là ń pè ní vulnerables? That is, àwọn tí wọ́n need the special attention, special caring, tó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ fi ọwọ́ tó yàtọ̀ mú wọn. Wọ́n nílò ìtọ́jú tó yàtọ̀, bíi àwọn aláàbọ̀ ara, bíi àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, bíi àwọn tí wọ́n ní ìpèníjà kan tàbí kejì. Àwọn là ń pè ní vulnerables, tó jẹ́ pé wọn ò lè sábà dá nǹkan ṣe. Now, òfin tó wá fi hàn wípé irú ẹni tí ó wà níbi tán ti ń tọ́jú irú àwọn èèyàn báyìí, tó wá ń sọ wípé òun máa fún àwọn ẹ̀yà kan ní májèlé jẹ, ẹ mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Canada ò ní trust ẹ̀ mọ́. Wọ́n á máa wò ó lọ́kàn ara wọn pé sẹ́ni yóò ní fáwọn tá a ní ọmọ tọ́jú ní májèlé jẹ báyìí. Irú ẹni tó lè déédéé ronú bẹ́ẹ̀ all of a sudden, ó túmọ̀ sí pé anything ló lè gbà lérò, ló lè ṣe. Having said that, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ sárábìnrin yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ń bo nígbésẹ̀ ọ̀hún dé? Fortunately enough, lẹ́yìn tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti kọ̀wé sí mayor Canada pé kán bá wọn look into it and kí wọ́n investigate woman yẹn and kí wọ́n prosecute ẹ̀. Bákan náà ni Abike Dabiri, ẹni tó jẹ́ CEO Nigerians in Diaspora Commission, ó kọ lẹ́tà sí wọn ní orílẹ̀-èdè Canada. Lẹ́tà tó kọ náà lélẹ́yìí. Letter heading tó wà mẹ́ẹ̀: Nigerians in Diaspora Commission, Office of the Chairman CEO, NIDCOM, 28 August 2024. So, the Honourable Patrick Brown, Mayor of Brampton City Hall, 2 Wellington Street W, STW, Brampton, ONL6Y 482, Canada. Your Excellency, heading: Urgent attention, circulation of video inciting violence. 1. We wish to inform your esteemed office that NIDCOM is in receipt of a video circulating online of a Nigerian woman resident in Canada who had been inciting violence and calling for the killings of people belonging to a certain tribe in Nigeria. 2. The said woman, known as Mrs. Amaka Patience Sumbaga, who apparently lives in Brampton, Canada, is a disability support worker in Brampton. It is worrisome that someone who works with the one of the most vulnerable demographic in the society makes such a comment, as she may be a danger to the vulnerable people she works with and needs to be investigated, checkmated and stopped for the society's good. 3. Furthermore, while we have been informed that this matter has been brought to the attention of the Canadian authorities by Nigerians living in Canada, We also want to lend our voice to the effort of ending such issues at its root. 4. In view of the above, we ask that this issue be properly investigated, not just because of a threat of poisoning persons from a particular tribe in Nigeria, but to determine an attitude at a job with the vulnerable. 5. Please accept the assurance of our esteemed regards. Signed, Honorable Dr. Abike Dabiri Erewa, OON, Chairman, CEO. Now, mo láǹfààní àti wá sọ fún yín wípé arábìnrin ọ̀hún, níbi tó ti ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, bó bá jẹ́ òdodo, ni pé wọ́n ti dá dúró báyẹn. Orúkọ ẹ ti wà nínú criminal record lórílẹ̀‐èdè Canada. Àkọ́kọ́ ni pé wọ́n ti dá dúró níbi iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìwádìí jẹ́ kó yé wa pé kò possible kí ó tètè rí lé gbé lórílẹ̀‐èdè Canada mọ́. Inú ilé tó bá wà, possibly wọ́n lè lé jáde ńbẹ̀. Kò wá sẹ́ni tó nílé tí yóò fẹ́ gbà á sílé mọ́, because wọ́n máa máa bẹ̀rù ẹni. Yorùbá ní ta bá ń sọ̀rọ̀ orí bíbẹ́ lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ó máa wo ni. They will be looking at her. Wọ́n sọ fáwọn ọmọ kéékèèké pé kí wọ́n má rìn sọ́dọ̀ ẹ o, kọ́ mọ́ lọ fún ẹni májèlé jẹ o, because bó ṣe wà yẹn, anybody ló lè fún májèlé jẹ at any point of time. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé now wọ́n ti interrogate already lánàá. Wọ́n ló wà pẹ̀lú àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Canada. Now, woman yẹn ní another business tó ń ṣe, that is, ó ń taṣọ. Wá wò ó, táwa ni yóò patronize ẹ̀ mọ́? Anything tó wù kó máa tà, ó ti ní àgbélébù, because orílẹ̀-èdè Canada ò dàbí Nàìjíríà. Ìlú olófin ní Canada, ìlú tá ti ń tẹ òfin lójú ní Nàìjíríà. Ìlú tó ní ìgbésẹ̀ ní Canada, ìlú tí ò ní ìgbésẹ̀ ní Nàìjíríà. Ìlú tó fi ti fẹsẹ̀ múlẹ̀ ní Canada, ìlú tó fi ti ń kú at any point of time náà ní Nàìjíríà. Wàá rí wípé orílẹ̀-èdè méjèèjì ò bára mu lélẹ̀, tó túmọ̀ sí pé àti Nàìjíríà àti Canada ni wọ́n ń ṣiṣẹ́ lórí arábìnrin ọ̀hún. Kì í dẹ̀ sí pé wọ́n ń ṣiṣẹ́ lé lórí lásán, effect tó máa ní ní life tiẹ̀ gangan ló wà very very at stake. Now, ńgbà tí wọ́n ṣe Twitter meeting àbí kí náà pé níbi tán bá tán ṣáà ti ṣe conference call wọn, tó ti ń sọ̀rọ̀, tó ti ń pariwo fatafata, àwọn èèyàn wà ń bẹ̀. Mélòó nínú àwọn tó wà ń bẹ̀ ló lè rescue ẹ̀ nísìnyí? Ṣé wọ́n sọ fún ìjọba orílẹ̀-èdè Canada wípé kán má prosecute ẹ̀ ni? Ṣé wọ́n sọ fún ìjọba orílẹ̀-èdè Canada pé kán bá wọn dáríjì? Ṣé wọ́n sọ pé ó ṣèèṣì ni àbí kò mọ̀ọ́mọ̀? But trust me, trust Igbo, wọn ò ní dákẹ́, wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí. Self-acclaimed Prime Minister Biafra, ẹ̀yin náà mọ̀ Simon Ekpa, ó ní òun náà ti kọ lẹ́tà sí orílẹ̀-èdè Canada láti counter lẹ́tà tí Àbíkẹ́ Dábírí kọ. Àwọn ọmọ Yíbò máa ń gbè lẹ́yìn ara wọn. Lára nǹkan tí mo wá mú jáde lélẹ́yìí, ìran Yorùbá nìkan ní ta tiẹ̀ nù, ní yin tiẹ̀ nù, ní wo tiẹ̀ níran, kọ́rọ̀ bọ́ sórí fún un, kọ́rọ̀ bọ́ sẹ́yìn fún un. Ẹ̀yà Ìgbò máa ń wọ́n máa ń so wọ́n máa ń solidarize ara wọn, wọ́n máa ń claim solidarity, wọ́n máa ń dúró tira wọn gbọ́ngbọ́ngbọ́n. Ẹ̀yà Yorùbá ni yóò kọ́kọ́ takò ọ́. Ìṣòro tá a ní nìyẹn. Ǹjẹ́ ọ̀rọ̀ ọmọ Yíbò kan kó condemn ọ̀rọ̀ tárábìnrin sọ látìgbà tó ti ṣẹlẹ̀ náà, kó wá jẹ́ pé ẹ̀yà míì lọ sọ, ó ti gbọ́gbé rẹpẹtẹ lọ́tún àtòsí. Social media ò ní sinmi, Twitter ò ní gbádùn. Àwọn èsì ń dìbò, wọn ti pe press conference. Bí tí wọ́n ṣe rí nìyẹn. Náà ò jẹ́ kí n sáré ka díẹ̀ lára ìwé tí àwọn tán pera wọn ní Biafra, ilé ẹ̀rọ tó jẹ́ prime, tó pe rẹ̀ ní prime minister Biafra, because wọ́n láwọn fẹ́ gbàjọba ní, àwọn fẹ́ fìdí ìjọba Biafra múlẹ̀ ní December 2nd or so. Now, only we provide below a counter argument with evidence of how the Nigeria government that NIDCOM is representing as video violence on buying of indigenous people in Nigeria, which resulted in many people fleeing out of Nigeria to preserve their lives. Information reaching the Biafra government reveals that Mrs. Amaka Patience Sumbaga was traumatized by the attempted kidnap of her child in Canada by two individuals. Wo bí tán gbọ́rọ̀ gbà o. Of note, Biafrans living in Nigeria and abroad are suffering intensely under the incessant life threat against the Igbo race. This mental abuse has been ignored due to fear of being buying. NIDCOM's chair is from a privileged Nigeria tribe with the positive attention a tribe is enjoying, but ignored the intense mental suffering being meted on the Biafra people from the great Igbo race. That is another point, because gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín wípé no matter how you see it, no matter how you take them, ẹ̀yà Ìgbò yàtọ̀ sọ́mọ ẹyẹ lélẹ̀, tó túmọ̀ sí pé kò sóore tá a ṣe fọ́mọ ẹyẹ, kò sóore tọ́mọ ẹyẹ ní tí yóò ṣèyá ẹ̀ lẹ́yìn kó dàgbà, kó gòyẹ́, kó jẹun, kó sì fò lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe kàrámọ̀ wọn tó, kò sí bẹ́ẹ̀ ṣe pọ́n wọn lé tó, kò sí bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn sí wọn tó, ẹ̀yà Ìgbò ní fẹ́ràn ìran Yorùbá. Ó gbọ́ clearly nínú nǹkan tó sọ wípé ntọ́jẹ́ kí Àbíkẹ́ Dábírí ó react ni pé ó pín sí ẹ̀yà Nàìjíríà tí wọ́n ń jẹ àǹfààní kan tó yàtọ̀ sí tẹ̀yà Ìgbò. Wàá rí wípé kò sọ̀rọ̀ nípa Nàìjíríà, ó ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà tiẹ̀ nìkan. But when some of us are talking about our tribe, wàá terms is another thing. Wàá dàbí ẹni pàwọ́ tó kù àwọn ò fẹ́ràn èèyàn, but a ti kọ́kọ́ káwọn èèyàn mọ́ra rí. Ìgbà tá a rí àwọn la sá fún wọn. Ẹni tí ọ̀fẹ́ ni àlọ́ rán wọn dẹ̀ ń fi tipá tìkúùkù báyàn sọ̀rẹ́. Ẹni tó bá ń fàmọ́ra ti ń ta ọ́ dànù dẹ́, ìwọ náà yín nù náà ó, ìwọ náà tarú ẹni bẹ́ẹ̀ nù náà ó. So kò sí nǹkan tó yàtọ̀ kó tó ní kó má lè tarú èèyàn bẹ́ẹ̀ nù. Now, gbọ́ nǹkan tó sọ. Ó ní, notably Mrs. Amaka Patience Sumbaga, due to the mental suffering certain tribes in Nigeria has meted on her family in Biafra land. Family wo ló ní Biafra land tán táwọn ẹ̀yà kan ń tán fún ní wàhálà, tí ìbá ṣe pé àwọn security agent tí wọ́n ń bá kojú? Ṣé Yorùbá ní bá wọn jà ńlẹ̀ Yíbò ni, àbáwúsá ní bá wọn jà ńlẹ̀ Yíbò? Bí ìbá ṣe Yíbò náà ń bára wọn jà fúnra lára wọn náà, fúnra wọn ní kí lorúkọ ẹ̀, sit at home. Àwọn náà ń threaten àwọn security agent, àwọn náà ń kọjú ìjà sáwọn security agent. Sáwọn security agent máa gbọ́wọ́ lẹ́rán ni? Ṣé wọ́n máa wòran ni? Now, in Biafra land, I may have angrily misspoken due to a pain. Pain èwo? But that is not enough for NIDCOM to be advocating for Mrs. Amaka Patience Sumbaga to lose her occupation, to lose her already. Àwọn tó fún iṣẹ́ ti gbaṣẹ́ kù lọ́wọ́. In conclusion, I firmly believe that the claims made against Mrs. Amaka Patience are unfounded and do not reflect the true character and contributions when you examine the painful and mental suffering Biafrans in Nigeria are going through daily. Ta ló fún wọn ní suffering? That is number one. And secondly, ó ní tí wọ́n rò against ẹ̀ pé ó wà unfounded. Ṣé fídíò wà unfounded ni? Ṣé wọ́n doctor fídíò ni? Ṣé wọ́n edit fídíò ni? Ṣé wọ́n Photoshop fídíò ni? I don't really understand. Now, ó wá different excuses láti rescue ẹni yẹn. Ó ní, in conclusion, okay, I respectfully request that you ignore the NIDCOM claims in light of the evidence provided and allow Mrs. Amaka Patience to continue to contribute positively to your community in Canada. They have many people that can contribute positively to them in Canada instead of apààyàn. Now, only the Biafran government will defend Mrs. Amaka Patience against any action taken by the NIDCOM. Ibi tí mo ti fẹ́ dánu dúró nìyẹn. O gbọ́ statement yẹn dáadáa. The Biafra government will defend Mrs. Amaka Patience irrespective tó wù kó ṣe, bóyá ó dáa tàbí kò dáa, because she said it on their interest against the, àbí in favour of Ẹ̀yà Ìgbò ńlọrọ̀ tó sọ gbé ẹ à ẹ̀yin ẹ̀yà Ìgbò, ẹ ti tútù jù, nítorí ká máa ṣe wọ́n léṣe, ká máa pa wọ́n dànù, ká máa fi májèlé sóúnjẹ wọn àti àwọn nǹkan tí wọ́n ń mu. Àwọn tó bá wà láyìíká yín, ẹ fi májèlé sóúnjẹ wọn kó máa kán máa kú díẹ̀díẹ̀, kán máa kú sára díẹ̀díẹ̀. So in favour of them, n tó wà lọ́kàn wọn nìyẹn, n tó wà lọ́kàn majority ẹ̀yà Ìgbò nìyẹn, because wọ́n rí ẹ̀yà Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀yà tó yẹ kó dúró. Wọ́n believe pé à ń dí àwọn lọ́nà, àwọn là jẹ́ káwọn ṣoríire. So now kí n tó tẹ̀síwájú, mò ń bọ̀. Ẹ kọ́kọ́ fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan kí n fi sáré polówó ohun tí mò ń ta. God bless you.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, ta sísan wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yìí wà. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ nínú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tá a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ohun inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbà ló kú tòun tèwùrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ sáyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ìyá, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́ wọn lórí mi ni òjẹ́ ń jẹ́ wọn.
Ibi tójú rí ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wàyí o.
Àyà mi ni ògbé.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kárántì ẹni ọmọ gbọ́, Ìgbà tárábìnrin yìí ń sọ̀rọ̀ tí ń fọ́kà lórí social media now, ó ń gba star, àwọn èèyàn yìn ín, wọ́n ń kí, wọ́n ń kì í, inú ẹ̀ ń dùn. Wàhálà wá dé, òun nìkan ní darán ní Yorùbá fi pé bẹ́ẹ̀ bá gbọ́sìn lọ́wọ́ èèyàn tẹ́ ẹ dára, bí jàgbọ́n bá tì díẹ̀ yọ, ẹ máa dáràn ni. Abánidá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní gbọ́, abánigbọ́ kì í bá ní tán. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bó bá burú tán, kálukú nìkan ni ó kù pẹ̀lú wa rẹ o. Now, tá a bá ń sọ̀rọ̀ lórí social media, téegun wá ràn pọ̀n hàn, téegun wá ràn bọ̀n, tára wa ń le, táwọn èèyàn sọ pé kárí ọmọ tó dáa, ǹlẹ́, kú iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, inú wọn máa dùn, àpọ́nlé tí máa get into our heads. Ṣùgbọ́n mo sọ kíní kan ní last year, mo ní social media máa tó wà controlled. N tó fà á toríṣiríṣi ọ̀rọ̀ àlùfàṣà fi ń jáde, àwọn ọ̀rọ̀ tí òwe tí rí, tí òwe tí gbọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà ni pé majority believe pé so far táwọn ò sí ní Nàìjíríà, kò sẹ́ni tí òkùnkùn mú àwọn. N tó bá wù àwọn làwọn lè sọ. Lóòótọ́ ni, n tó bá wù ọ́ ló lè sọ, tí ó bá ti affect others, tí ó bá ti affect others, tí ó bà èèyàn míì lórúkọ jẹ́, tí ò assassinate characters others, kò sẹ́ni tí ó bọ̀ fa wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá wàhálà lẹ̀ ní Nàìjíríà tí wọ́n wà lókè òkun, tí wọ́n wà nílùú míì, tó jẹ́ wípé ìyà wọn ń dúró dè wọ́n because petition wọn ń dúró dè wọ́n, kò ríbi kan. Ọjọ́kọjọ́ tán bá dé Nàìjíríà náà máa face penalty wọn. So Nàìjíríà yìí la ti máa ń tẹ gbogbo nǹkan lójúmọ́lẹ̀ ní Nàìjíríà lónìí nìsín. Ẹ̀yà Ìgbò àtẹ̀yà Yorùbá nìkan ló dàbí ẹni pé wọ́n ń bára wọn jà. Ìjà tí wọ́n wá ń bára wọn jà kì í ṣèjà ojú, ìjà inú ni. Kì í ṣèjà pé wọ́n yọ̀dá síra wọn, yọ̀bọ̀n síra wọn, yọ̀bẹ síra wọn. No, wọn ò gbára wọn lẹ́sẹ̀ẹ́, wọn ò lẹ́ra wọn kù mọ́, ṣùgbọ́n wọ́n ń jàjà ọ̀rọ̀. Kò dẹ̀ sẹ́ni tí wọ́n Yorùbá lẹ́ni tá a bá ń kì tí ọba náwó, bí wọ́n bá bú baba ńlá baba rẹ̀, ẹ̀rín ni ó kì bọnu. Wọ́n wá ń bú yẹ, wọ́n ń bú baba ẹ̀. Ọlọ́jọ́ kúrò tí ì pé ọjọ́ kú ẹ̀ ti pé ọ̀ ń yẹ ni. Now, ẹ̀yà Ìgbò wọ́n gbọ́dọ̀ check ara wọn, wọ́n láti yẹ ara wọn wò dáadáa. Kí ni táwọn fẹ́, ibo làwọn ń lọ gangan, kí ni tí ń ṣẹlẹ̀ sáwọn, tá a nìṣòro wọn? Anybody kọ́ nìṣòro ẹ̀yà Ìgbò, ẹ̀yà Ìgbò náà nìṣòro ara wọn. Ọ̀rọ̀ ẹnu wọn àsọtán, ìhùwàsí wọn, nonchalant attitude, ìgbéraga ọkàn wọn ló sún wọn débi tán dé yìí, tó fi jẹ́ pé káàkiri àgbáyé ló dàbí ẹni pé wọ́n ti kórìíra wọn. Torí pé tẹ́ bá dé oríṣiríṣi cell throughout the world, ẹ̀yà tó bá sọ pé ọmọ Nàìjíríà ń bẹ lẹ́wọ̀n, ẹ̀yà Ìgbò lẹ́ máa bá ń bẹ̀ rẹpẹtẹ o. Ẹ̀yà Ìgbò ló pọ̀ jù ń bẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí wípé àwọn ìwà tí wọ́n ń wù nílé náà ni wọ́n ń wù lóde. Ìjọba ní láti checkmate wọn, and the earlier the better. So ọ̀rọ̀ Amaka, ibi tọ́rọ̀ dé dúró òun náà láti gbọ́ yìí. Ó nìkan ló kù pẹ̀lú ìwà rẹ̀. Bó bá burú tán, ìwọ nìkan ni ó kù. Ó nìkan náà ló kù pẹ̀lú ìwà rẹ̀. Kí Ọlọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú wa. Ọ̀rọ̀ tá a sọ tí ó di jọ̀gọ̀dì, tí ó dọ̀ràn sí wa lọ́rùn, kọ́lọ̀ǹgọ́ bọ́ mọ̀jẹ̀ ọ̀tẹnu wa jáde. Dáródáró, ìwọ náà ṣọ́ra kó o má ṣe aródá o. Nàyànnàyàn sọ̀yànnà, kó o má nẹni ọba. Ìjímèrè sọ́gígùn, kó o má gògé aládìí, kó o má fìfẹ́ kúfẹ́ kó àyà sọ́lẹ̀ láre. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ má gbàgbé láti like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, àti Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Méjèèjì ní kẹ́ ẹ subscribe sí, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí ẹ máa gbádùn ń bẹ̀ lágbára Ọlọ́run. Ntẹ́ bá rí níbí, ẹ̀ lè rí ń bẹ̀. Ntẹ́ bá rí ń bẹ̀, ẹ̀ lè rí ń bí. Méjèèjì náà ni mò ń lò síra wọn. God bless you. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, orí WhatsApp ní ti já sọ̀rọ̀, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o.